Mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà mí gbé, ikú ò pa mí.
Iṣẹ́ Ọlọ́run ni.
Mo rákọ̀rọ̀ délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé rárá. Bàbá ọ̀ṣọ́ mi, oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákọ̀rọ̀ títí dánmọ́ ìrìnsẹ̀ ọ̀ṣọ́ mi o. Títí mo fi wá dàgbà lágbà o. Ìgbà tí mo rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí pé ó ga òkú pọ̀. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀.
Alágbádá iná aláwọ̀
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá.
Ọlọ́run tó ga jayé lọ.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Ogun tẹ́nìyàn ń jà lágbà ó pọ̀ jógún ìgbà èwe lọ. Torí ẹni ayé balẹ̀ táyé ò rí mú lógún tó sanra ń dojúkọ. Ìdí táyé fi ń lé ní óyé ayé Ọlọ́run mímọ́ o. Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé o wá ṣe rere. Bẹ́ẹ̀ni, mo wá ronú jinlẹ̀ àánú rẹ lórí ayé mi. Èmi rí i pé ọ̀gá òkú pọ̀.
Ìgbà tí mo ronú
Ìgbà tí mo rò ó, àánú rẹ lórí mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá. Ìgbà tí mo rò ó, àánú rẹ lórí mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
Ọlọ́run ńlá ọṣẹ́.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Òṣùbà rẹ̀ rèé bàbá.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi.
Ìgbà rẹ̀
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kẹwàá ayé fún mi dá.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ìyà tó jẹ mí, ó jẹ́ kó jẹ mí gbé ó bàbá ò ṣe.
Ṣé bí ìwọ ni?
Apọmọmọ wẹ̀yìn, olùṣègùn fún ní Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró, ènìyàn lè ṣe yí ó àfiwọ́.
Rárá rárá, kò sí.
Ó gbé mi sókè gogoro, òṣùbà rẹ̀ rèé ó bàbá. Èyí ni mo ṣe ṣírò fún títí ọgbọ́n orí mi.
Ọgbọ́n orí mi ò gbé.
Ìgbà tí mo rò ó, ìfẹ́ ńlá rẹ̀ lórí mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Mi láyà bàbá.
Ìgbà tí mo rò ó, ìfẹ́ ńlá rẹ̀ lórí mi.
Ó jọ mí
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
Ọlọ́run tó pani mọ́ ìgbà
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá.
Ọlọ́run tó tóbi.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Ńlá ńlá
Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ọlọ́run tó ga, ó wà lókè, Ọlọ́run tó ń bẹ nínú ayé. Ó kéré títí, ó gbanú ènìyàn, ó wà lọ́tún wa, ó wà lósì wa, àyíká wa gbogbo ó wà níbẹ̀. Òun lọ́lọ́run abẹ́tílùkára láàrin aláwọ̀ dúdú ń ṣiṣẹ́ lọ. Àyìnrí ènìyàn wọn ríṣẹ́ rẹ̀, aláwọ̀ funfun wọn tẹríba fún. Aláìmọ̀kan wá ṣe béèrè wípé ta lọ́lọ́run, ta lọ́lọ́run? Àyànfẹ́, ẹ máa dá wọn lóhùn pé ibi gbogbo ló wà.
Your coming, and we decree journey mercy back to your respective destination by the time you are going back home. And without further ado, ladies and gentlemen, I'm going to be your MC for tonight's event. Ẹ jẹ́ ní sùúrù sá ọ, dáàdì sá, ẹ ṣe sá iléeṣẹ́ yìí náà. Ẹ̀yin náà má fi iná sí fúnra yín o. My name is Adekunle Oshiberu. Ìránṣẹ́ kò gbọdọ̀ díránṣẹ́ kan lọ́wọ́. Dáàdì, ẹ ṣe sùúrù sá, iléeṣẹ́ yóò ní jóná lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ bá tún sọ̀rọ̀ máa ní ẹ lọ káwọ́ sókè kẹ́ díjú lẹ́yìn bẹ́ẹ̀ ni o. Inú ìpẹ́ bí mi o. My name is Oshiberu Adekunle. I'm the most blessed billionaire in my family. A round of applause, ladies and gentlemen, for me tonight. Mo mọ̀ pé àwọn kan inú wọn ò dùn sí, ṣùgbọ́n pàtẹ́wọ́ ò pàtẹ́wọ́ ó kò ó pọ̀ lọ́wọ́ ọba. Àwọn tó jẹ́ pé tí wọ́n bá délé, wọ́n á bá lẹ́tà ayọ̀, wọ́n á bá lẹ́tà ìdùnnú, wọ́n á bá lẹ́tà ìgbéga. Àwọn ni àtẹ́wọ́ tí wọ́n máa pọ̀ ju tẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn lọ. Thank you so much. God bless you. Tó Dékúnlé lórúkọ tèmi, Ọ̀ṣíbẹ̀rù lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi ní gbèdè gbèdè gbédé gbédé pélédè gbédè kélédé ó fèdè rẹ̀ sọ́bẹ̀ elédè pé. Ẹ gbádùn mi bí èbó ṣe gbádùn sìgá lálẹ́ yìí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fi ara balẹ̀ ní o. Wọ́n ní ojú tó bá farabalẹ̀ á rí mú. Ọwọ́ tó bá farabalẹ̀ á pàtẹ́wọ́ gidi fọ́lọ́run ọba. Gbogbo ẹ̀yin tẹ̀ wá bí lọ́jọ́ òní láti yẹ́ àǹtí wá sí tí wọ́n pé 60 lókè èèpẹ̀. A ní fi ẹnì kankan nínú yín ṣàwátì lágbára Ọlọ́run. Ẹ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi. A fẹ́ bẹ̀rẹ̀ ètò báyìí. Ṣùgbọ́n kó tó di wípé a wá bẹ̀rẹ̀ ètò náà, a ní àwọn bàbá wa nínú Olúwa láti bá wa fi àdúrà ṣe ètò ti àṣálẹ̀ yìí. Ladies and gentlemen, I have the honor and privilege to invite to the microphone tonight for the opening prayer, Pastor Felix Adenusi. Pastor Felix Adenusi, please, is the pastor in charge of Gethsemane Sanctuary, where we are right now, the place of prayers, powers, and victories. Distinguished ladies and gentlemen, I want you to please put your hands together as we will make welcome to the microphone the pastor to usher us to the presence of the Most High, Pastor Felix Adenusi. A round of applause, please. Rise up. Can we all please rise up as we reference the Most High? Ọba tó dá wa sí, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá. Àfẹni tí Ọlọ́run ò bá kún lójú, tí ò bá jọ lójú ló máa wà lórí ìkàlẹ̀ nígbà tí àwọn bàbá wa nínú Olúwa fẹ́ gbàdúrà fún wa. Thank you so much, sir.
Let's please close our eyes. Father, in Jesus' name, we thank you for this moment and we thank you for your daughter. We thank you for every day of our lives. We thank you for the great and mighty things you have done for her. Lord, that we return all glory unto you in the mighty name of Jesus. Father, even as King David said, that you have taught us to number the days of our lives, that we pray for the years to come. Lord, you will bless her the more in the mighty name of Jesus. Father, we declare this program open in the name of the Father and of the Son and of the Holy Ghost. In Jesus' mighty name we have prayed.
Thank you so much, sir. A round of applause for our daddy in the Lord. Thank you, sir. God bless you. This time around, ladies and gentlemen, I still want you to please rise up as we make welcome the celebrant of the moment. Ladies and gentlemen, please let's welcome Princess Adelarin Banjo. A round of applause, ladies and gentlemen. Mr. DJ, carry go. Ẹ ṣé.
Sọ pé kò sí jó mọ́? Ta ló sọ pé kò sí jó mọ́? Alẹ́ni tó sọ pé kò sí jó mọ́. Bẹ́ẹ̀ ijó ń bẹ lẹ́sẹ̀ gbogbo wa. Ijó ń bẹ lẹ́sẹ̀ gbogbo wa. Tó bá wù yín, ẹ lè bẹ̀rẹ̀ kẹjọ. Tó bá wù yín, ẹ lè dìde kẹjọ. Ó yá, mọ́wọ́ ẹ kúrò lẹ́rùn náà. Kò bá mọ́wọ́ ẹ kúrò lẹ́rùn sẹ́. Kò sóhun tó lè tí kì í rọ̀, tí kì í rọ̀, tí kì í rọ̀, tí kì í rọ̀. Ìgbẹ̀yìn á dára, mo róye o. Ha! Kí n gbọ́. Kò sóhun tó lè tí kì í rọ̀. Ìgbẹ̀yìn á dára, mo róye o. Kò sóhun tó lè tí kì í rọ̀. Ó yá, shake, shake, shake your body. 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 Shake, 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 shake your body.
Thank you so much. Wọ́n ní ká ẹ shake body yìí náà, ẹ shake ẹ̀. Aha. Àwa wà ní ìrù ìṣàkùnmọ́ kẹ́ ṣáàkì kékeré. Aha. Wàá ṣẹlẹ̀ ìyá mi. Wàá ṣẹlẹ̀ ìyá aláyọ̀. Thank you, Jọ. Ẹ ṣé o. Thank you so much. Ladies and gentlemen, a round of applause for the celebrant of the moment. Please put your hands together and you have your seat now. Now, you can have your seat. Thank you so much. Thank you so much. Thank you so much. God bless you. Fún àǹfààní tí a fún mi ní ẹ̀kan sí i. Ladies and gentlemen, it's indeed my pride, my pleasure and privilege to stand before you one more time to be the master of ceremony for tonight's event. And I wouldn't want to take this for granted. Please, we have quite a lot of time to spend here tonight. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, ẹ jẹ́ ká fìkàlẹ̀ sí i, ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run. Ẹ jẹ́ kí a ṣe sùúrù torí a ti bẹ̀rẹ̀ ètò báyìí. A sì fẹ́ ariwo rárá, ẹ jọ̀ọ́. A bẹ̀ yín ní a ṣakọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìkàlẹ̀ sí i. Even in heaven, there is orderliness in heaven. Please, let's be orderly tonight, please. Mo mọ̀ pé ẹ̀yin bàbá mi lẹ wà níbí lálẹ́ yìí, ẹ̀yin màmá mi lẹ wà níbí lálẹ́ yìí, ẹ̀yin ẹ̀gbọ́n, àwa tá a jọ jẹ́ ẹgbẹ́, èmi ò ní àwọn àbúrò kankan níbí lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, ẹ jẹ́ kí a fi ara balẹ̀ bí ọwọ́ oníjọ̀gbọ̀n ẹ̀dá bí ti ń fi ara balẹ̀ fún ákọ́ọ̀bù. Tá a bá fi ara balẹ̀, á gbádùn ètò alẹ́ yìí. I can still see some people talking, please. Please and please, for God's sake. I want to respect everybody here tonight. Please, give me that respect, please. Please and please. I don't want to be rude to anybody here tonight. Please. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run. Ọlọ́jọ́ ìbí ó fẹ́ gbádùn eré ẹ̀, wọ́n lè gbádùn program lálẹ́. Please, thank you so much for that. So we're going on right now with the program. Like I said, we have quite a lot of programs here tonight. And part of this program is to recognize some of us that are here tonight to say one or two things about the celebrant. So please, if you have One or two things to say about the celebrant, please indicate by raising up your hand. Then I'll call you. You make your way forward to say something about the celebrant. Thank you so much. Ààyè wà fún wa, ààyè ti ṣí sílẹ̀ fún wa báyìí. Àwa tí a bá wọ́n ní kángun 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 akwarapa ló kángun sọ̀rùn. Ọ̀rọ̀ tí akwarapa bá sì sọ látòdì ọ̀run ló ti wálé ayé. Olójú ọwá làárọ̀ sọ wá, olójú ọwá kò sì sí bí òṣè aya ọba. Bóyá a rí ẹnìkan tàbí méjì tàbí mẹ́ta tí wọ́n súnmọ́ ọlọ́jọ́ ìbí òní dáadáa tí wọ́n fẹ́ sọ ní ìṣẹ́jú 2 péré nípa ọlọ́jọ́ ìbí. So please let us know you by I mean, just signaling, let us know if you want to say one or two things about the celebrant. Kò gbọ́dọ̀ dá mi lójú pé gbogbo àwa tá a wà ní lónìí àmọ́ celebrant rí. Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi á máa béèrè ìbéèrè kan, mo ní aládùúgbò tí ó bá gbàdúrà fún wèrè yóò díjú ni àbí yóò lajú? Ẹ́ mi gbọ́, aládùúgbò tí ó gbàdúrà fún wèrè yóò díjú àbí yóò lajú ẹ̀?
Ó lè díjú náà téjì bá fẹ́ dì í.
Aládùúgbò la pè é. Aha. Can you please come over here, please? Thank you so much. Can you please put your hands together, ladies and gentlemen, for this? Ẹ ọkùnrin ọkùnrin lọkùnrin ọ̀rọ̀ àjẹ títí láéláé. Ẹni kọkùnrin ló kọ́kọ́ jáde. Ẹ jọ fún ẹ dá orúkọ yín fún wa tẹ́ bá ti dé. Thank you, sir.
Orúkọ mi ni Ismail Folarin. So I want to use this opportunity and thank everybody for coming out here to root for my auntie. But I don't want to talk too much. Mama in the building. Iṣẹ́ ńlá. Iṣẹ́ yẹn nìyẹn má loud ẹ̀. But anyway, èmi wá láti Minnesota. So auntie mi ni wọ́n, which is like she's my real cousin. Kò ń ṣe pé wash wash. So I came here to root for her. On a nutshell, she's a come true person. Like if she tells you she got your back, for real, for real, no kidding. So there was this event that happened 2 years ago. I was kind of partially dejected. So I called her and she was like, okay, she prayed for me and she told me not to go back to Nigeria, and things worked through out itself. So I just want to use this opportunity for everybody coming out here to just pray for her by standing up and just like give her 1 minute prayer. Please, we need that right now. Àǹtí ẹ ṣé ọjọ́ iṣẹ́ yẹn nìyẹn. Ẹ tún bá ṣe ẹ bá ṣe ẹ bá ṣe. Okay, ẹ̀gbọ́n ni.
Ọmọ wa rí kẹwàá ara yọ. Ọmọdé aláyọ̀ kárí gbòòjọ. Ẹni kó chop knuckle fún mummy, mummy náà chop knuckle padà. Ẹ̀yin ti wà jù, ẹ̀bẹ́ yìí ni, ẹ kárí go. Ah, yes, any other person? Yeah, God bless you, ma. Aha, ṣe ní kí ọkùnrin ló kọ́kọ́ máa ń ṣíde. Nígbà tó ọkùnrin bá ti ṣí, ìgbà yẹn làwọn obìnrin á ṣẹ̀ wá jáde. Ẹ̀yin náà, àhà, wọ́n ní káyọ̀ náà chop knuckle kárí go.
I want to say thank you for coming and honoring my sister. God bless you all. I don't have to say too much. By looking at her, you can testify who she is. I knew her like 3 years ago, 3 years, and through this our nature of job. And what I see in her is this: she is a perfect woman. When she say a thing, she stand by it. If she back you up, she's not turning back. And I want to use this opportunity to say thank you to my big sister. I can remember 3 years ago when I marked my birthday, she said, "Oh, Ellen, we are doing it in a big," and she make it a big party for me. God bless you, ma. Today, I want to pray for her. My sister, you are marked 60 plus 1, right? You will mark 70. Can you help me say amen? You will mark 70. You will mark 80. You will mark 90. You will mark
Anybody else in the house? Ṣàríyàn kan tó sì fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i fún màmá wa. Yes? Mm-hmm. Anybody? Okay. Okay, thank you so much, man. Can you please make your way to? Yes, man, you can come forward now. When you come here, please don't forget to tell us your name, your bank, the bank you bank with, how much you have in the account, and probably your password also. Thank you. Wow. Wow, this is beautiful.
Hello, everyone. My name is Dana, and I met Stella. I know her as Stella. I'm like her manager at work. I met her 4 years ago, and I can truly say she knew my job better than I did. She showed me, I'm her manager, but she showed me how to do my job. And in those 4 years, I can truly say it's more than just a job. I consider her my sister, my friend, and I thank God that I have met Stella. Thank you.
Thank you so much, man. God bless you. Okay, now somebody else is on my way right now. Thank you, man.
Hello, my name is Josephine Owino. I'm from Kenya, and this is my sister. You look beautiful tonight. So, how I know her is that we share a daughter called Bola. Bola is my daughter from work, and that's how I know the whole family. And this is my sister here. I just want to wish you well. You look so beautiful and so young, and many, many more years from now. I know how you love your Lord and how you love to work hard and how much work you've done to keep your daughter so beautiful and your son. There's so many blessings to you tonight.
Thank you so much, man. God bless you. Anybody else in the house? Okay, we're moving on with the next item on the program right now. Ladies and gentlemen, there was this beautiful night you came in, very tired, you are just coming in from work. And you came in, you want to say something? Oh, okay. So you came in that beautiful night and you went straight into your bedroom and you saw this man on top of your wife. And you asked this man to get out of the room. You know, you were just wondering what could be the problem. Because you don't want to put yourself into any trouble whatsoever. You asked this man to get out of the room and he was not willing to go out. So you slapped him. When you slapped him, he vomited $10,000. You slapped him again, he vomited $45,000. The third time you slapped this man, he vomited $95,000. Question. Question number one. Are you going to call the police? Two, are you going to call your pastor? Three, are you going to keep on slapping him? Ah?
Best answer.
You slap him all day long. Jesus Christ. Thank you so much for that. God bless you. So we're moving to the next item right now, which is going to be the celebrants' first picture session. With picture now? With people? You moving on around the table. So you just have your seat. You just have your seat. She's going to be coming to your table, taking pictures with you where you are seated while we are having light music from the DJ. Mr. DJ, just give us light music as the celebrant will be going from table to table, table.
Table to take pictures with everybody. We just want to make sure everybody here tonight appears in our pictures. Yeah, ladies and gentlemen, if there is anything I hate most to do, if there is anything I hate most to do when anchoring my event, I just don't like announcing over the microphone that you have to go and move your car, you parked your car at the wrong place. Please, please, and please, for the very last time, I'm just going to announce this. For the very last time, please move all cars. All cars parked in front of this building. One more time, please. All cars parked in front of this building. Go and move it now. Àwọn ọlọ́pàá ti wà ń bẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti lè gbé mọ́tò ẹ, ó dá láago 2 kó tó rí gbà. Àbí Pàǹtí ni? Èwo ló súnmọ́ tòsí bí? Pàǹtí òkòbúrú. Tí wọ́n bá fi lè gbé mọ́tò ẹ, ó di Pàǹtí kó tó rí gbà, torí yẹn ni ò jìnnà síbí, kò ju bí àbọ̀lásàn, kò ju bí máìlì 5 síbí. So, Mr. DJ, if you're ready, I'm ready. The celebrant will be going from table to table. Mr. Photographer, ẹ̀gbọ́n ẹni tó bá ya fọ́tò, kí lorúkọ tá a máa ń pè wọ́n Yorùbá? Ẹ́ kí ẹ pé?
Olùyà.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ nípa mo sọ o. So you can just go to the tables now. Thank you so much, Mr. DJ Kaigo.
Òkúta tí àwọn ọmọlé kọ̀ wá di pàtàkì igun ayé. Ọwọ́ àánú rẹ̀ tó fi gbà mí ó ga, ó ṣe bá fẹ́lẹ́ yìí ju ìfẹ́ o. Ọ̀nà mi là mọ̀ rí oore ọ̀fẹ́ látọ̀dọ̀ àṣẹdá o. Ọwọ́ olóńdè sọnù, ohun ìjà wọn lọ dúró. Èmi lè rí èmi lógo, àsọtẹ́lẹ̀ ni mo já o. Májẹ̀mú Ọlọ́run fọ̀hún láyé mi, mo fi fàdúrà tì ní gbàgbà. Èmi lẹ́ni tí Olúwa fẹ́ mọ̀, tí a sì dá láre òwe.
Ọmọ Yorùbá lèmi o.
Yeah, yeah. Hear me say, yeah. S to the K. Easy, you know easy. Rapping in your busy. I'm the baddest boy. I'm the baddest boy. I'm the baddest boy. I'm the baddest boy. I'm easy. You do the funk, you the bullshit. I love my life, I don't know shit. The God wey dey bless me, no dey everybody sáré wọlé. Lọ́dún tuntun, I'm on the money. Lọ́dún tuntun, I'm a big money. Lọ́dún tuntun, I'm a shine. Oh yeah, oh yeah, everybody follow me, follow me, follow me, follow me, go. S to the K, and we on the show. Hear me, boys, so fly, we dey go. Bad man, people please carry go. Make you
Thank you. We want to thank everybody one more time for coming. Ilé tí ẹ fi sílẹ̀ tí ẹ fi wá bí lọ́jọ́ tòní. Nígbà tí ẹ bá fi padà délé, ẹ bá yọ̀, ẹ bá ìdùnnú, ẹ bá ìbùkún, ẹ sì bá ìgbéga. Ẹ ṣàmì. Nígbà bá gbàdúrà tẹ́ ẹ ṣàmì, kí lẹ wá fẹ́ ká sọ? Ó kù sí i lọ́wọ́. Ó ṣe Jésù, ó fi fẹ́ ńlá dà wọ́n sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ búra. Owó Olúwa lánàá rẹ̀ o tó fi fẹ́ ńlá dà ọ́ sí o. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Jèhófà o. Bí wọn ò bá lè dúpẹ́, a jẹ́ wípé wọn ò mọ̀re ni. Bí wọn ò bá lè dúpẹ́ sẹ́, a jẹ́ wípé wọn ò mọ̀re ni. Àríkẹ́, ọ̀pọ̀ ẹgbẹ́ ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fáìn bàrà kiri. Bí wọn ò bá lè dúpẹ́, a jẹ́ wípé wọn ò mọ̀re ni. Ìbà lọ́jọ́ tí mo rí bá mo rí bá bàbá kí n tó máa mórí kọ. Ìbà ìdí tí forí tìlú ọ̀tún Olódùmarè ọba tẹ́ni tó forí ṣàkejì omi. Ìbẹ̀rù àgbà pàgídárì bàbá àgbà. Ọba tó dáyé, mo ké pè ọ́, oníṣẹ́ ńlá, ọba tí ń fọ nínú adé mímọ́. Nílá ọgbọ́n funfun níní nínú ọlá funfun níní ẹ̀rù jẹ̀jẹ̀ ọba fi wọn ògo fìrì jẹ̀jẹ̀ àgbọ̀n. Àwàwà wọ́wọ́ aláwọ̀ tí ń wò wá nílá ọgbọ́n olóye kìkì àjùlọ ọba tí ń jẹ́ mọ́tòmọ́tò adájẹ́ ńlá alákejì ọ̀rọ̀ rẹ̀ ní pàtàkì ọ̀rọ̀. Ọba tí ń mọ́ládé, ọba tí ń péládé. Olúwa bisọ́rẹ́ kọ̀lọ̀bọ̀ bí rírò yìí tí ní kẹ́nikẹ́ni àbíbáwí fún ìgbà kan gba ẹlẹ́yinjú àìrí àbípèsè bí búdò tó rẹ̀rọ̀ àrùn. Àyíká adé o! Adéláàrin ayabájọ ọmọ kúkú fẹ́ onígbàkúùgbà obìnrin ogun ní í ṣe. Ọdọọdún ni láǹso lóko lógúnlógún, ọdọọdún ni kàn ń so lọ́kọ̀ lóko lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bọ́dún bá pẹ́dún, fèrègún aláwọ̀ tútù wálé ayé, ó ti ṣe 60 lókè èèpẹ̀ yìí ná. Wàá ṣọdún owó, wàá ṣọdún ọlá, wàá ṣọdún ọmọ, wàá ṣọdún àìkú baálẹ̀ ọrọ̀. Àyíkẹ́ o, òjòjò oníṣòwò kó má nà ń jà, kòkòkò lára tá máa ń le. Yẹyẹ Kàmárù máa gbóhùn ẹnu mi. Ọmọ ọba ògbórú àpọ̀tàjì ìwọ ni mò ń ké sí mo kúkú fẹ́ nígbàkúgbà. Ọmọ àjẹ́jù tí dẹ́rù bọmọ lọ́wọ́ o. Ọmọ eléré ni ọ́, Àríkẹ́ ọmọ oníjó ni ọ́. Bọ̀rọ̀kì ní ìlú ni bàbá tó bí ọlọ́mọ Àríkẹ́ Adé o ò ní fojú ọ̀hún sunkún ọmọ lágbára lọ́wọ́ olúọba. O wà á ní fara ṣàrẹ̀. Ọmọ adélé tẹ́jí-tẹ́jí. Ọmọ abẹ́kùjọyè ìwọ ni mò ń ké sí mẹ́bí wọn lọmọ ọ̀kẹ́rẹ́ gorí ìrókò. Ó lé téńté téńté ojú ọjẹ́ dá. Ọmọ yìí wọlé ìyá ẹ̀ lásán Àríkẹ́ bí òwẹ̀wù ẹtù ámúti sányán. Àwọn làárì bàbá nínú aṣọ ọmọ aláàfin ìran ìwọ ni mò ń ké sí ojú tó fi ń wòran ìlú. Àríkẹ́ o, ọmọ ọba Adéṣàgámù, ọmọ ọba lọ́kùn ọwa, ìwọ Àríkẹ́ ojú tó fi ń wòran àlùjò. O ní fojú àwọn sunkún lágbára lọ́wọ́ Olódùmarè ọmọ ọba, ọmọ ọba kẹsàn-án baálẹ̀ ọjà o.
Sunkún làlú làgbòrò láyé lọ, Àyàbánjọ, mo ní kó o máa lọ, ó ní tẹ́, ó ní tẹ́ lórí Jésù. Àyàbánjọ ò, ó wá ní bọ́ọ̀lù dúpẹ́ kí n kí gbogbo yín pátápátá tẹ́ ẹ wá bí wípé bẹ́ẹ̀ ṣe wá bí kẹ́ ẹ padà sílé tayọ̀tayọ̀. Ìjàmbá kò ní jẹ́ tí lọ́lọ́ Olódùmarè o. Ńlẹ̀ èyí tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ lè wà ó kí nígbàkúgbà. Yẹ́n Mùtáírù máa jáyé bàbá rẹ̀ lọ ájú ọ ṣe. Oníṣẹ́ bí òní ríran rí ọ nílé ayé ń bí ìbánújẹ́ ayé kan ò ní kàn láéláé. Mo ní kó o máa dọ́gbọ́n ṣàmì ọ̀rọ̀. Ó dá ó yá, Yèyé Bọ́lá, Yèyé Mojísọ́lá o. Jẹ́ tí wàá kí ọ lélẹ̀ ibì kan tí wọ́n ti gbé bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ni wọn lọ́mọ Ìpẹ́rù Akẹ̀sán. Ìpẹ́rù Akẹ̀sán baálẹ̀ ọjà. Bẹ́ẹ̀ni wọn lọ́mọ ará ojú ọ̀nà níbi owó ti fẹ́ so bí ẹwẹ́lẹ́. Owó ń sọ ní ìran bàbá tó bí ọlọ́mọ. Wọn ò rẹ́nìkan ká. Ìran bàbá bàbá rẹ̀ lákẹ̀sán ládé. Ọmọ rẹ̀ tọ́jà Yèyé Ìdòwú. Fẹ́mẹ́ni tí ò bá mọ̀ pátápátá, olóríire èèyàn ní tó ń darí ọjà. Akẹ̀sán Ìpẹ́rù ọmọ ọba lọ́yọ̀ọ́ ilé òní tọ́lọ́wọ́ sàárè ọmọ. Mẹ́bí ìran bàbá rẹ̀ làjàgbé, Àjàgbé bàbá ẹ̀yọ̀. Àjàgbé ẹ̀yọ̀ àkọ́kọ́ nípẹ̀rù Akẹ̀sán ilé. Àjàgbé ẹ̀yọ̀ tí faṣọ àlà ṣẹ̀yẹ. Akẹ̀sán orímọdégún. Àjíṣe bí Akẹ̀sán làárí, ìran Akẹ̀sán ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ìpẹ̀rù Akẹ̀sán o. Akẹ̀sán òfìràn òfìràn ọmọ ọba ta Àwùjalẹ̀ Ìjẹ̀bú Ilé. Òfìràn ọba Alápẹ̀rù àkọ́kọ́. Kábíyèsí, mo pè ọ́. Ìpẹ̀rù Akẹ̀sán olómi má dáná. Ilẹ̀ abiyamọ àgbà tí ń ṣàgùndọ́ lọ́mọ Àríkẹ́ wọn lọ́mọ lọ́dọ̀ kan ò tẹ́rẹ́rẹ́rẹ́. Àríkẹ́ pẹ̀lú wọn lọ́mọ lọ́dọ̀ kan ò tàràràrà. Ìwọ sì lọ́mọ onígbọ́gbọ́ náà yẹ mọ̀ gùn asàn tẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́rẹ́ onígbọ́jọ́ ìyẹ̀mọ̀gùn asàn tàràrà tàràrà má dà. Ìpẹ̀rù Akẹ̀sán ọmọ ajagun kú síbẹ̀ kú síbẹ̀ ọmọ apagun ọ̀tẹ̀. Ogun òkúkú ní jàjà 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 títí kókó Ìpẹ̀rù Akẹ̀sán lẹ́rú èèwọ̀ ni. Ìpẹ̀rù Akẹ̀sán ọmọ oníbodè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí bàbá yín fojoojúmọ́ ṣọ́ tógun àjèjì kan ò gbọ́dọ̀ jà. Ìpẹ̀rù Akẹ̀sán ogun àjèjì tó bá tó jà lọ́jọ́ kan àná ẹbọ ni wọ́n fi rú wọn ṣe. Àríkẹ́ bó ṣe wá ṣe 60 yìí, kó ní ó dá ọ sí bó ṣe 70 ẹ̀ ṣàṣẹ. Ọba òkè ó dá ọ sí bó ṣe 80 ẹ̀ ṣàmì ọ̀rọ̀. Kó ní ọba kó dá Àríkẹ́ sí bó ṣe 90 ẹ̀ ṣàmì ìtayà tọmọ. Ìlànà Ọlọ́run ọba òní kọ́ lẹ́kún mo ní bó ṣe 100 lórí ètò. Àríkẹ́ tó bá tí wá ṣe 160, máa lọ sọ́dọ̀ bàbá lókè torí mo fẹ́ dáràn ìfẹ́ nǹkan mo fẹ́ máa lọ. Àárín lóde àbẹ̀rẹ̀, àárín lóde àbẹ̀rẹ̀ wò. Àárín lóde àbẹ̀rẹ̀ orúkọ ẹni, ẹ má fòjò òjò, ẹ má fòjò òjò mi. Ìṣọ̀lá lèmi jẹ́, èmi Ìṣọ̀lá ọmọ Ìṣíbẹ̀rù. Thank you so much. God bless you. Now, ladies and gentlemen, it's time for menu we want to eat right now. That's going to be item number 7. So the celebrant is going to go out right now. She's stepping out of this auditorium and she want to come back in a new look. So please, let's just give her a round of applause as she makes her way out. Mr. DJ, please give the celebrant that beautiful song she loves to listen to. So, menu, menu, menu. So I'm going to be coming to your table. So please, when I come to your table, please make your way to where the food is. The food is ready to be served right now. So it's going to be a buffet. So àwọn ní ká tún fi tó wa létí lẹ́ẹ̀kan sí pé wọ́n ti dáná oúnjẹ, oúnjẹ Amẹ́ríkà ìlú pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní wa tó yẹ pé bíi McDonald's, bíi Popeyes, bíi kìíní, oúnjẹ wọn ìpẹ́. Tẹ bá ti débẹ̀, tẹ bá lè fẹ́ láàrin ìṣẹ́jú kan ẹ ti rí gbà. Now a fẹ́ lọ láti lọ jẹun. So I'll be coming to your table, please. And when I come to your table, I want you to please stand up as quickly as possible so that we can just, by the time she's coming back, now we go to the next item. Thank you so much. Mr. DJ, carry go. Thank you.
You want to.
Gbogbo àwọn tí wọ́n wọ aṣọ ẹbí pátápátá, ẹ jọ̀ọ́ lọ bá wa join celebrant. Gbogbo àwọn tó wọ aṣọ ẹbí, ẹ bá wa lọ join celebrant. Thank you so much. Gbogbo àwọn tí wọ́n wọ aṣọ ẹbí, ẹ ṣé o, thank you.
Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday today. Celebrate, we wish you happy birthday. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni ọdún bá bá láyé, ó yẹ kó ṣọpẹ́. Ẹni ọdún bá bá láyé, ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday today. Congratulations on your birthday today. Celebrate, we wish you happy birthday.
Ladies and gentlemen, we're going to the cutting Of the cake aspect of this event. Can we please have our seat, please? Can we have our seat, please? As I welcome to the microphone Sister Yinka Alabi to coordinate the cutting of the cake. Sister Yinka Alabi, please, to the microphone. Yinka Alabi to the microphone, please. Yinka Alabi, please, to the microphone. Ṣé wọn ì tí ì dé ni? Àbọ̀ wà bí wọn fẹ́ dáhùn. Ẹ bá ń fún wọn látẹ̀wọ́ bẹ́ẹ̀ bá pàtẹ́wọ́ wọn ò ní dá mi lóhùn. Àtẹ àwọn gómìnà tó quiet báyìí. Thank you so much. God bless you.
Good evening, ladies and gentlemen. I'm honored to have done this because it was a surprise for me. But I came through the door and we were in the room. Mama Baby said we are going to do this. I said, "Oh my God." But I am honored to have done this. This is the day that the Lord has made and have to rejoice and be glad in it. This birthday is been planned one year ago. And we thank our Lord Jesus Christ that made it possible for today. And we thank Lord for saving the lives of the celebrants in spite of this pandemic that we all have gone through. So everybody sit down and rejoice and enjoy yourself today, because I'm ready to party down and enjoy with the celebrants. She said, because I can talk. I said, "Oh my God, all right, I'm not bashful in front of the audience to speak." So we thank God for the life of Mama Ibeji, because we all know her as Mama Ibeji. The other name, I'm not really familiar with it. So I'm going to call her Mama Ibeji. Okay? So we thank God for her life. And my prayer today is that she's going to live to enjoy the fruit of her labor. She's going to live to see her children's children in the mighty name of Jesus. I pray for her. So, she's going to cut her cake now, and we have to spell Jesus. So we're going to start with J. J, everybody say J. Everybody say E. Everybody say S. Everybody say U. And everybody say yes. And she's going to cut the cake. Thank you, Lord Jesus. Thank you.
And the children, can all the children come forward to take picture with mommy? The immediate children, please. Those kids, okay. The children are Abiru, Kamaru, sorry, Kamaru, and others, please. Kamaru and others, can you please make your way forward, please, take picture with celebrant? The children, please. Kamaru, Mutairu, Bola, Mojisola, and Idowu, please. Can you just come forward and take pictures? While they are doing that, our mom and the cute, is it cute or cute? Cute Gold, USA, àbí? Ṣé cute ni àbí? Gùtẹ́. Ah, okay, má bínú. Má bínú. Mi ò tètè mọ̀ ní. Gùtẹ́, àbí? Okay, Gùtẹ́.
Gold, USA, please get ready.
Let me take this.
Gute Gold, USA, please get ready, please. Some of the children are taking pictures already. Children and the grandchildren, please join mommy. Children, grandchildren, wives, and daughters, please join mommy. Then the Gute Gold USA. Okay, thank you, Mr. DJ. Bring it down a little bit. Gute Gold, USA, please can you come forward? Gute Gold, please. Huh? Àwọn ìsìn, ṣáwọn, ah, okay. Ẹ ṣé náà, God bless you. We like the pápá bàbá wọn fi ṣe wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ mi. Èèyàn dáadáa ní ẹ bá fún ẹ láti wọ́n fún ẹ. Àwọn Gute, yes. Okay, thank you so much. Kí ló ń kúrò wà ní àbá ìṣòro náà?
Come on, everybody. Let's enter into his gate with thanksgiving and into his courts with praise. Join me. Come on. Aha. Samuloti. Malalola lola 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 lelo. Aha.
You take care of me, Momore.
Ooh, you do well, oh.
You do well, oh. You take care
You take care of me,
Momore.
A dúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀. Àwa dúpẹ́ bàbá fún oore àánú rẹ̀. Nígbà táyé yọ mí, ẹ̀yin làbò mi. Ìgbà táyé kọ̀ mí, ẹ̀yin mo sàtọ̀. Jésù mo mọ̀re, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan ni, Mo mọ̀re,
Momore.
Ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan ni,
Momore.
Mélèé gbàgbé oore rẹ̀ láyé mi.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan ni,
Momore.
Mélèé ṣàìdúpẹ́ lójoojúmọ́ o.
Ẹ ṣé gan ni, ẹ kú
Bàbá mi, mo máa pẹ́ mi wá o, mo mọ̀re. Mo dúpẹ́ bàbá o fún oore ńlá rẹ̀. Ògbénu Adélé bọ̀ṣogo, mo wá júbà lọ́dọ̀ rẹ̀. Bọ́dún ṣe mọ́dún láyé o, bẹ́ẹ̀ ni oore rẹ̀ láyé mi pọ̀ sí. Gbèsè ọpẹ́ mi pọ̀, ṣùgbọ́n ó ṣe wọ́n tí mo lè ṣe. Jésù mo mọ̀re, ẹ kú ìtọ́jú mi.
You for today. Thank you for this day. Thank you for your grace. Òbẹ́kẹ̀tẹ̀ bẹ́kìtì ọba láàánú. Aṣíwájú ohun gbogbo ẹ̀yin ní tọ́kàndú. See my life, oh, Lord, I'm grateful. My testimony by your grace, oh. Ògbéni níjà kẹrù wọ́n bò níjà o. Ọlọ́run mi, my comforter, oh. Mo ríre, mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ràánú gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Ó ṣe mí lànà. Mo rọ́nà gbégbà o. His mercy speak for me. His goodness follow me. Ó tẹ́ mi sílẹ̀. Ó fún mi láyọ̀ o. Ayé mi dára sẹ́. Now and forever.
Oh, my King of everlasting reign. Oh, my Father, thank you for your love. Òbìrìkìtì pọ̀tọ́ ìkúdà, Lion of Judah, àtúbọ̀tán mi dára ju iṣẹ́ Olúwa lọ.
Ìjẹ̀bú rà wà. A máa apologize rẹ nìkan nítorí ìdí èyí, alẹ́ yìí a wà níbẹ̀ láti honour whom honour is due. You are 60 tonight. By the grace of God, a bá yín ṣe 70. Lágbára Olúwa, ẹ ṣe 80. If the Lord tarries, we will be here present again, not in this hall, in a bigger and more befitting hall to celebrate your 90. Ẹ ní ṣe nínú àìsàn, ẹ ní ṣe nínú ìbànújẹ́. Gbogbo nǹkan tó ń dùn yín nú, Ọlọ́run ní sọ́ di ìbànújẹ́ wọn. Gbogbo nǹkan tí ó lè fún yín concern tẹ̀ ń wojú Ọlọ́run fún ìgbà tó dáa, Ọlọ́run á ṣe nírọ̀rùn. The next time we celebrate your birthday, it shall be to celebrate the goodness of the Lord in your life. Nítorí ìdí èyí, we are here to present him with a plaque, and I'm going to introduce the president of the Ijebu Association of the United States of America, Washington DC chapter, Alhaji Mogaji Ismail Ojolórúkọ Adeleke Ewumi. A round of applause for him, please.
Association in Washington DC metropolitan area. I'm going to call on, in accordance with our tradition, I'm going to call on one of our elders and he's going to assist me in presenting this plaque to the celebrant. Ẹ ti gbọ́ ẹjọ́ wọ́n sọ èdè Yorùbá, so èdè Ìjẹ̀bú. So it's our turn to now translate it. Ẹni tó bá sọ èdè tó bá.
Raise up your hands. Thank you so much to the very good of the celebrant of tonight, our able Princess Adelari Shemanjo. I propose, I hereby propose toast. May you be blessed in the mighty name of Jesus Christ. Amen. God bless you. Okay. We want to thank everybody for coming over. You can have your seat now. God bless you, mighty too. We want to appreciate everybody for coming. And this is a form of a vote of thanks. So we're moving to the last aspect of the program right now, which is going to be dance, dance, dance.
Mo ránú gbà, ire wọlé wá, mo gba lẹ́tà kan, mo rèsì ayọ̀, mo rókè, mo délé, àdúrà mi gbà ó, ó ti dùn, mo faramọ́, àjíǹde ayọ̀. What you gonna do? I'm gonna do, I'm gonna call it sọ́ba òkè. Life is beautiful, it's okay.
Jésù ló kóre dé. Ayọ̀mídé. No more trouble, no more sorrow. I no go beg, I no go borrow. Jésù ló kóre dé, kóre dé, kóre dé. Jésù ló kóre dé, kóre dé, akóre dé ni Jésù. Jésù ló kóre dé. Ire.